Lé àkókò yìí àti ìgbádùn àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò àti ronú o, àsìkò láti yin Ọlọ́run, láti sin Ọlọ́run, àsìkò fún àtúnṣe agbára ni. Bíbélì yìí pé àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, wọn yóò tún agbára wọn ṣe.
Tó bá mi sọmọ tádà sán.
Máa gbádùn orin yìí.
Ògo ọlá Ọlọ́run ayọ̀ tó múnú mi dùn, mo dúpẹ́ o. Ìgbà tí mo wà láginjù, ó bá mi lànà tó yẹ mí. Ìgbà táwọn ayé wá ń fẹ́ gan, ó bá mi ṣẹ̀gàn mi dògo.
Ó sọ ẹ̀gàn dògo, ó máa sọ ẹ̀gàn ìwọ náà di ògo. Tó bá ṣe fún ayé fẹ́lẹ́, á ṣe fún ọ náà. Máa mójújọ. Ìdáyọ̀ máa fi ìyàwó dúpẹ́ o.
Ìgbà tí mo wà lókùnkùn, ó tàn mọ́lẹ̀ sọ́nà mi. Jẹ̀jẹ̀ ọjọ́ sí ti di thanksgiving níwájú bàbá tó dá mi.
Kì í ṣàsìkò ìrònú.
Ìjà dópin lórí.
Àsìkò àti máa yan Ọlọ́run la wà yìí. Àsìkò àti máa gbé Jésù ga níbikíbi tó bá wà.
Olókùn tí wọ́n máa jó.
Sọ̀rọ̀ mi dayọ̀. Mi ti dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ gba ọpẹ́. Gbogbo ọ̀nà. Ọ̀rọ̀ rẹ̀ gba ọpẹ́. Àní máa jóbi tó wà yẹsẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ gba ọpẹ́, ọpẹ́ gidi. Ọ̀rọ̀ tèmi gba. Ohun tẹ́mi kan béèrè ó ti ṣe é. Ọ̀rọ̀ rẹ̀ gba ọpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Bàbá tí bá mi ṣe òwò wá ń pẹ́. Ìṣòro ayé mi kò mú bànújẹ́ wá. Bàbá tí ṣe yọrí òwò wá ń pẹ́.
Ìwé Sáàmù orí 1, ẹsẹ̀ 1 àti 2. Ó wí pé alábùkún fún ni àwọn tí kò rìn ní ọ̀nà àwọn ènìyàn búburú, àti ẹni tí kò dúró lọ́nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ẹsẹ̀ 2, ó ní ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ti ń ṣe àṣàrò lé ọ̀sán àti lé òru. Ẹsẹ̀ 3, ìlérí ńlá ni tó jẹ́ promise. Ó ní òun yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, èyí tí ń so èso rẹ̀ ní àkókò rẹ̀. Ó ní ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Ó ní ohunkóhun tó bá sì ń ṣe ni yóò máa ṣe déédéé. Jẹ́ kí n sọ fún ọ, àsìkò lockdown níbikíbi tó wù kó wà káàkiri àgbáyé, àsìkò àtúntò ayé rẹ ni, àsìkò àtúnṣe ayé rẹ ni. Ìbànújẹ́ tó ń bà nínú ayé lọ́wọ́lọ́wọ́ yìí, ò ní bá wọn nípìn nínú ẹ̀. Ikú àwọ́kú, ò ní bá wọn nípìn nínú ẹ̀. Ikú àkúpọ̀, ò ní bá wọn nípìn nínú ẹ̀. Kì í ṣe àsìkò láti ronú rárá, àsìkò ìrònú rere, ìrònú lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní yóò dàbí, ó ní àwọn tó ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Olúwa. Má ṣe àṣàrò lórí ọ̀tá ẹ, ò lè rérè ń bẹ̀. Àṣàrò lórí ogun kò lè mú èrè wá. Àṣàrò lórí ìṣòro kò lè mú èrè wá. Àṣàrò lórí ẹlẹ́gàn kò lè mú èrè wá. Àṣàrò lórí àwọn tó ń bínú ayé ẹ kò lè mú èrè wá. Àṣàrò lórí ẹni tó ṣẹ̀ kò lè mú èrè wá. Àṣàrò lórí àwọn tó ń sọ̀rọ̀ ẹ lẹ́yìn kò sérè nínú ẹ̀. Àṣàrò lórí àwọn tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́, kí ló fẹ́ rí gbà? Àṣàrò lórí ọ̀rọ̀ ẹ tó ń sọ tó gbọ́ kò lè mú nǹkan kan wá. Ó ní ṣùgbọ́n àwọn tí ó ní dídùn inú rẹ̀ wà nínú ọ̀rọ̀ Olúwa.
Àti nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Mósè ó ṣe isolation níwájú Olúwa fún 40 ọjọ́. Ìgbà tó bá bọ́ sílẹ̀, ojú ẹ̀ ti dínà. Rántí Jòhánù àyànfẹ́ tó kọ ìwé ìfihàn. Ìrònú ọ̀tá ni láti pa á. Wọ́n lọ ju Jòhánù sí orí òkè Patmos Island, Patmos Island náà lọ jù sí, kó kú síbẹ̀. Ṣùgbọ́n nínú isolation tó wà, ibẹ̀ ló ti rí ìran ìwé ìfihàn. Ẹ wo àwọn àṣírí ọ̀run tí Jòhánù kọ sínú ìfihàn. Àsìkò isolation is a time for refreshment, a time for revival in your life, a time for reflection, a time for power, a time to reposition your life. Gbọ́ mi dáadáa, àkókò ó yẹ kó o parí isolation yìí, kó o parí ìgbélé yìí pẹ̀lú ìyanu ńlá ni. Ó yẹ kó o jáde, kó o di ènìyàn ọ̀tọ̀. Ó yẹ kó o jáde, kó o dẹni ọ̀tún. Ó yẹ kó o jáde, kó o dẹni agbára. Ó yẹ kó o jáde, kó o dakọni ẹ̀dá. Ó yẹ kó o jáde kí ayé ẹ kó yí padà, ọgbọ́n ọ̀tún kó bá iṣẹ́ kó sì bá ayé ẹ. N fẹ́ kó o gbádùn sí lẹ́ẹ̀kan kí n tó máa tẹ̀síwájú. N fẹ́ kó o gbádùn sí ni o. Onímájẹ̀mú ayọ̀ ni. Ọ̀rọ̀ rẹ gbàjọ́jọ́. Gbogbo àwọn tó fẹ́ máa kọ̀ ẹ́, gbogbo àwọn ẹlẹ́gbẹ̀ọ́jú ti tẹlẹ́gànnú ayé rẹ̀ àtẹ́yẹ̀mí náà. Aláyọ̀ ni ọ́. Ọ̀rọ̀ rẹ gbàjọ́.
Mo ń béèrè lọ́jọ́ sí. Ó ti bá mi lọ́dẹ̀dẹ̀, mo yege.
Yes.
Àgàn máa ronú máa yọ̀ rẹ̀ adé.
Ayọ̀ tiẹ̀ náà máa dé. Ọ̀rọ̀ ẹ máa dayọ̀. Ebi máa dópin nínú ayé ẹ. Ebi yẹn á dópin, àìní á dópin, ìtìjú á dópin, ẹ̀sín á dópin. Gbọ́ mi, ojú òní tiẹ̀. Ayọ̀ ló máa fi parí ìrìn àjò ayé yìí. 2020 yìí, gbogbo ìlérí Ọlọ́run pátá fún ayé rẹ ló máa ṣẹ. Má ní bóyá kò ní ṣẹ. Ohunkóhun tó ń kó dé, ayọ̀ ló máa já sí fún ẹ. N fẹ́ kó o gbàgbọ́ ní gbogbo ọ̀nà. Má jẹ́ kójú tiẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá gba Olúwa gbọ́, ojú kì yóò tì í. Tó bá ti gba Olúwa gbọ́, ọ̀rọ̀ yẹn ni kó. Ọ̀pọ̀lọpọ̀ kan ń lọ sí ṣọ́ọ̀ṣì lónìí, wọn ò dúró lé ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí Ọlọ́run sọ ni kó o dúró lé. Ohun tó wí nípa ayé rẹ, ohun tó sì ní kó o ṣe ni kó o ṣe. Tó bá ti ṣe ìfẹ́ ohun tọ́lọ́run ní kó o ṣe, tó kọ sínú ọ̀rọ̀ rẹ̀, tó sì dúró lórí ọ̀rọ̀ yẹn, tó sì ṣe ọ̀rọ̀ rẹ̀, ojú ò lè tì ẹ́. Èmi tí mò ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mo ní ọ̀pọ̀lọpọ̀ èrí tó lágbára nípa dídúró lé orí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo gbàgbọ́. Ó ní alábùkún fún ẹni tí kò rìn ní ọ̀nà àwọn ènìyàn búburú, èyí tí ò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, ẹni tí ò jókòó ní bùjókòó àwọn ẹlẹ́gàn. Ó ní ṣùgbọ́n dídùn inú rẹ, Psalm 1 verse 1, 2 and 3, ó ní dídùn inú rẹ wà nínú òfin Olúwa. Ó yẹ kí ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ayé ẹ kó tó ẹ rò. Ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ nù, sọ̀rọ̀ ọlọ́rọ̀ nù. Ẹbí wo bí tó bá ń sọ̀rọ̀ mi lẹ́yìn, mi ò rí tiẹ̀ rò. Tó bá bú mi, mi ò rí tiẹ̀ rò. Tó bá ń gàn mí, mi ò rí tiẹ̀ rò. Ọ̀rọ̀ ayé ò tó ẹlẹ́rù ni. Tó bá pé tèmi ló wá gbé sórí tó fa tiẹ̀ lọ́wọ́, bùkátà ẹnìyẹn, that is your choice. Èmi ò rí tèèyàn rò. Ti Ọlọ́run, àwọn tó nífẹ̀ẹ́ mi, àwọn tó ní jẹ́ tó mọ Jésù, tó nífẹ̀ẹ́ Jésù ní ayé mi, àwọn ni mò ń ro. Èmi ò rí tìkà rò. Èmi ò rí tọlọ́rọ̀ ẹ̀yìn rò. Mi olófòfó, mi ò rí tiẹ̀ rò. Ẹlẹ́gàn èèyàn, mi ò rí tiẹ̀ rò. Afiniṣẹ̀sín, mi ò rí tiẹ̀ rò. Aláròká, mi ò rí tiẹ̀ rò. Ìrònú Ọlọ́run, ìlérí Ọlọ́run, ohun tọ́lọ́run fẹ́ ṣe nínú ayé ẹni kó máa rò. Lórúkọ Jésù, ogun tó ń là kọjá yìí, ó yí dá. Lórúkọ Jésù, àìní ọwọ́ agbára Olódùmarè, ọwọ́ títóbi Ọlọ́run àgbáyé, àìní ayé rẹ, ó yá, kó máa sọ dasán. Ìrànlọ́wọ́ níbi tó ò fojú sí, ìrànlọ́wọ́ níbi tó ò tiẹ̀ lérò, ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tó ò tiẹ̀ ní lọ́kàn. Bó o ti gbàgbọ́, níbikíbi tó wà lágbàáyé ní wákàtí yìí, kó dìde láti ọ̀run wá fún ayé rẹ. Lábẹ́ ohunkóhun tóhun kò dé, má sọ̀rọ̀ ìtínú.
Lábẹ́ ohunkóhun tó ń kó dé, má sọ ìrètí ayé rẹ nù. Ó bá bínú sí èèyàn, gbàgbé tèèyàn yẹn, dáríjì èèyàn yẹn, gbàgbé ohunkóhun tó ń kẹ́dà kan ṣe sí ọ, gbàgbé ẹ̀. Tí Ọlọ́run ni kò rò. Ó ní ká máa wo Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Wọ́n ní wọ́n gbàgé. Ó ní ẹnikẹ́ni tó bá gba orúkọ Olúwa gbọ́, gba orúkọ Olúwa gbọ́, kì í ṣe orúkọ wòlíì, orúkọ reverend kọ́, orúkọ pásítọ̀ kọ́, orúkọ bíṣọ̀bù kọ́. Ẹnikẹ́ni tó bá gba orúkọ Olúwa gbọ́, ojú kì yóò tì í. Di ọ̀rọ̀ yẹn mú, fi gbàdúrà ní àsìkò àhámọ́ yìí. Mo sì gbàdúrà, ayọ̀ bí mo ṣe wí lẹ́ẹ̀kan ní ọ̀rọ̀ ayé rẹ yóò já sí ní orúkọ Jésù Olúwa wa. God bless you. Remain blessed. Good morning in Nigeria. Good night in America. Good night anywhere you are in the world. Remain blessed in Jesus' name. I remain Toyin Adio. Keep on enjoying your life. Keep on enjoying your life. Keep on enjoying your life. Keep on praising God. Àwọn tó ń wá kó o sun ẹkún, àwọn náà máa sun ẹkún. Ayọ̀ ní tọ́nú ayé tiẹ̀. In the name of Jesus.